Jí. Ó kú nítorí mi, ó jìyà nítorí mi o. Ọba ògo jí ní kò kú o, ṣé ó nìkan ọmọ gidi mọ́? Ó kú nítorí mi, ó jìyà nítorí mi o. Ọba ògo jí ní kò kú o, ṣé ó nìkan ọmọ gidi mọ́? He was nailed on the cross for me. Freely shed his blood for me. He was crucified and died for all sinners to be free. Ó kú nítorí mi, ó jìyà nítorí mi o. Ọba ògo jí ní kò kú o, ṣé ó nìkan ọmọ gidi mọ́? Ó kú nítorí mi, ó jìyà nítorí mi o. Ọba ògo jí ní kò kú o, ṣé ó nìkan ọmọ gidi mọ́? He came from heavenly glory to accomplish his Father's